Mo kí yín níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú àlejò mi láti orílẹ̀-èdè Spain, Wòlíì Fẹ́mi Wahab. Mo kí yín púpọ̀, ẹ káàbọ̀ o.
Mo kí yín olótù, ẹ kú ojúmọ́.
Ẹ ṣeun.
Àjíǹde ara máa jẹ́ lórúkọ Jésù.
Àmín.
Ẹ ò ní pàdánù ẹ̀mí, ẹ ò ní pàdánù iṣẹ́, ẹ ò ní pàdánù ẹni tó súnmọ́ yín jùlọ lórúkọ Jésù.
Àmín. Àmín.
Mo kí gbogbo ẹ tó ń gbọ́ mi káàkiri àgbáyé, ibikíbi tí ẹ bá wà, Ọlọ́run á máa dúró tì yín.
Àmín.
Agbára ọ̀tá ò ní ká yín.
Àmín.
Ẹ ò ní fẹ́ lómi ṣe yín ní orúkọ Jésù.
Àmín.
Mo gbàdúrà fún iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́, bí ẹ bá ṣe ń lù ní a máa dún, ẹ ò ní wálẹ̀ láyé ní orúkọ Jésù.
Àmín. Àmín. Tọ́ ẹ ṣeun. Àwùjọ wa lónìí, ariwo ebi ń pa mí òun làwọn èèyàn ń pa ìjọba. Àwọn èèyàn ní ìnira tí wọ́n fi ń kún ìnira àwọn aráàlú ó pọ̀ jù, pàápàá ní Nàìjíríà. Èyí gan ló mú kí ọ̀pọ̀lọpọ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn alágbára láti August 1 títí di August 10. Láwùjọ wa lónìí, àwọn èèyàn wá nítọ̀, ta ni ká bú, ta ni ká yìn, kí ló ń fà á? Ibi tí béèrè tèmi ti wá kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ rèé o, ò ní wípé wọ́n ní ǹjọ́ Ọlọ́run sì nífẹ̀ẹ́ àwọn èèyàn bí tọ́lọ́run fi fààyè gba àwọn olóṣèlú láti máa fìyà jẹ àwọn èèyàn? Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kí ni tí ìwé mímọ́ sọ?
Ah, ẹ ṣe olótù. Níbi tí ẹ parí ọ̀rọ̀ sí ẹni máa ti bẹ̀rẹ̀. Ǹjẹ́ Ọlọ́run sì ní ìfẹ́ àwọn ènìyàn bí? Ah! Ọlọ́run sọ pé Ọlọ́run fẹ́ràn àwọn ọmọ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí inú rẹ̀, ó fi ṣe kíni, ó fi tọrẹ fún wa, bẹ́ẹ̀ tó bá gbà á gbọ́ kì yóò ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Ṣe rí John 3:16 mo kò tiẹ̀ o ní Yorùbá. Ìgbọ̀ngàn gé ọ̀sán. But part two say whosoever, anybody ò lọ síbẹ̀ láéláé. Whosoever believe in him will not perish. Yeah, nobody will not lọ, wọn ní lọ síbẹ̀ o. Ṣe rí, ẹ jẹ́ ká lọ báyìí. Ṣe rí òṣèlú, orúkọ méjì ló papọ̀ tó jẹ́ ọ̀kan. Òṣè ìlú, ẹni tó ń ṣe ìlú, ẹni tó wà lákòóso ìlú ló ń pè lóṣèlú. Táwọn sọ pé òṣèlú, ń bọ̀ lòṣèlú ti bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ láti inú ilé kálukú. Ṣe é pé ẹnìkan ọ̀kan dé lọ sọ́fíìsì pé mi ni president, èmi ni chairman, ẹnu ilé kan lọ ti tẹ́kájọ, wọ́n dìbò fún tọ̀ tó fi lọ síbẹ̀. Tí wọ́n tún wá ní ká máa wò bọ̀, àwọn olóṣèlú wà lórí. Ṣéfẹ̀ẹ́ nú wa ni àbífẹ́ Ọlọ́run? Olórin kan kọrin kan, ó ní ohun ènìyàn lóhun Ọlọ́run. Kíní kan ṣẹlẹ̀ l'Amẹ́ríkà láìpẹ́, wọ́n yìnbọn fún olùdíje. Èèyàn kan pè mí, ó béèrè lọ́wọ́ bẹ́ẹ̀ náà lẹ́ béèrè lọ́wọ́ bẹ́ẹ̀ kan tiẹ̀ béèrè lọ́wọ́ ọ̀rẹ́ rí.
Èmi ni mo béèrè Èmi ni mo béèrè ẹ nípa Donald Trump tí wọ́n tí wọ́n fa etí ẹ̀yà báyìí.
Mo wá sọ fún Mo wá sọ fún ọ̀tọ̀, mo ní níbẹ̀rẹ̀ wá, àwọn ìránṣẹ́ Ọlọ́run ló máa ń yan olórí. Tẹ́ bá wò dáadáa, the first olórí tó máa kọ́kọ́ yàn láyé, King Saul ni. Mo dẹ̀ máa ń sọ fún àwọn èèyàn, tẹ́ bá wò bẹ̀rẹ̀ ìgbésí ayé Adam and Eve ló bẹ̀rẹ̀. Ọlọ́run á fún wa ní free will. Láti ìgbà tí Adam ti ṣì wà, Ọlọ́run ti fún wa ní free will. Ọlọ́run sọ, Ọlọ́run rí pé à bó ṣe ń dágbé yìí ò dáa, ò jẹ́ kí n fún ẹ níyàwó. Nígbà tí ìyàwó ṣe tí ò dáa yẹn, à má bínú o, Adam ní ìyàwó tó fún mi ní, ìyàwó tó fún mi ló fà á. Which means ìfẹ́ ìyàwó wo ló fún mi níyàwó ìyẹn ló fà á tó yẹ pé Ọlọ́run jẹ́ ká máa yan olórí fúnra wa. Ṣe rí àwa èèyàn, kọ́lọ́n kó ṣàánú. Ẹ̀rù Nàìjíríà yẹn, ẹ̀rù Nàìjíríà bà mí. Ẹ̀rọ Nàìjíríà pọ̀. Ọ̀rọ̀ ìfẹnuhàn tẹ́ sọ yìí, báwo yàrá tó ń pè mí ní ojúmọ́, ebi o, ebi o, ebi o, àárẹ̀ o, àárẹ̀ o, àárẹ̀. Ah, akọ̀ wá wo ni pé wọ́n lọ, ẹni ò lè fẹ́ help àti gbàdúrà tí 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 tí. Mo dẹ̀ máa ń sọ kí ní ẹ̀fọ́ àwọn èèyàn, ṣe rí àdúrà téèyàn bá ń gbà lórí tó fún ọ̀rẹ́ ẹ̀fà, àdúrà yẹn kì í sábà gbà o. Ṣé ẹ gbọ́ mi? Ah, àdúrà tẹ́ gbà fọwọ́ fà ní, àdúrà yẹn kì í gbà. Èèyàn ń gbére tí wàá bá yẹn wá dìbò fún òun, ẹ̀dẹ̀ mọ̀kọ́dún 4 ló máa lò ń bẹ̀. Automatically tẹ́ bá ní kẹ́ máa gbàdúrà lóko bẹ́ẹ̀ yẹn, ẹ̀ kàn tọ́ra yín ní, because ẹ̀yin lè dédé fún ara yín fa kíní ẹ̀ lóra yín lórí.
Yín ní ọjọ́ yẹn, èmi ò ní kẹ́ ẹ má ṣe fẹ̀hónú hàn o, ṣùgbọ́n ẹ wá béèrè lọ́wọ́ yín pé ṣé nǹkan tó fẹ́ ṣe ló máa mú solution wá?
Ṣé kò lè mú wá ni?
Báwo ló ṣe fẹ́ mú wá o? Kí ló ń fọ̀rọ̀ ní hàn sí? Wọ́n ní oúnjẹ kò sóúnjẹ lù, ebi ń pa àwọn èèyàn. Tó wá fọ̀rọ̀ ní hàn sí, rice àwa hù, iṣẹ́ wa ta. Ẹ sọ̀rọ̀, àbí búrẹ́dì àmọ́ ajábọ́ látòkè Chelsea. Nàìjíríà máa ga o, máa ga o. Mo máa ń wà gẹ́gẹ́ bí ẹgbẹ́ amòótọ́, a kì í fẹ́ sọ. Bóyá àfẹ́ kú ní o, bóyá ìkà ní kápẹ́rẹ́ wá ní o. Èmi náà wà lára wọn, ọmọ Nàìjíríà ní mí o. Nítorí wọ́n sá sọ ni pé oúnjẹ tí ò sí, gbogbo alamọ̀ páwọn kan ló ń fẹ́ràn jẹ̀kù táwọn Fúlàní, táwọn èèyàn fi ń sá kúrò ńbẹ̀. Gbogbo alamọ̀. Ọ̀yá, ọba mélòó ló dìde tó ní ọ̀yá o fẹ́ jà? Ọba mélòó ló dìde káwọn bá pa wọn? Olórí ìlú wo ló dìde? Gómìnà ló sọ pé nǹkan báyìí tó ń fà á rè? Wọ́n tún dá ẹgbẹ́ kan lẹ̀ kan máa ṣọ́ wọn káàkiri. Ìgbà tá a pè é kàn lè dá ẹ̀kọ́ kékeré máa gba títì lásán náà, àyẹ̀wò wà fún wọn lágbára.
Ọ̀ní Ọ̀nífẹ̀ Ọ̀nífẹ̀ pàṣẹ kan pé wọn gbọ́dọ̀ ta ata ₦500 mọ́, pé ata ₦100 gbọ́dọ̀ wà, ₦200 gbọ́dọ̀ wà.
Wọn support wọn.
Irú ìgbésẹ̀ tí
Yóò tó ṣe bí náà tó takíní ẹgbẹ́, kí ló fà á tó fi rí báyìí? Sáwọn kì í ka news ni. Ẹ wo, ẹ̀yin èèyàn wa, irọ́ ló ń pa Nàìjíríà kú lọ o. Irọ́ ni o. Bí dẹ̀ ní parọ́ fún yín, Tinubu ò lè ṣe ju nǹkan tó ń ṣe ẹ lọ.
Àkílódé?
Ìjọba gbogbo èèyàn ni, ó sì jọba Yorùbá. Tí ò bá ṣọ́ra ẹ̀, wọ́n á ló ń gbè lẹ́yìn Yorùbá tẹ́ mọ̀ bẹ́ẹ̀ tí, ok, for example sì.
Ṣé torí ẹ má bínú, ẹ má bínú, ẹni ìjọba pé kì í ṣe ìjọba Yorùbá, pé ìjọba gbogbo èèyàn ni, ṣé torí ẹ̀ ló ṣe lọ?
Bẹ́ẹ̀ni.
Ṣé torí ẹ̀ náà ṣe ń wo ọ̀rọ̀ Ministry of Livestock, kò ṣe livestock àbí nǹkan?
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé olórí ṣòro ṣe ni, olórí ṣòro ṣe, o gbọ́dọ̀ balance ẹ, wọ́n á yí mọ́ lọ́wọ́. For example sì, ẹ bá dẹ̀ wo dáadáa sí, bá fẹ́ yan lórí ìlú kan sí, bá fẹ́ yan mínísítà, wọ́n á mú ìlú yìí, wọ́n á mú ìlú yìí, gbogbo wọn lọ́wọ́, wọ́n dẹ̀ máa yọ̀gbà yíká. Kò sẹ́ni tí ò ní orí ara ẹ̀ náà, ọmọ ẹnìkan lòun náà. Ẹ jẹ́ abára sọ tọrọ. Ṣé ìsìn ìwọ ló máa ké jáde? Ká nígbà tí bàbá kan máa kan wà tó fẹ́ tó wọ́n tó lè lọ sí Kotonu gbà kan, tó ń jà pé ní àwọn Fúlàní fẹ́ràn jẹ́ kó ká ní àwọn bàbá bá dìde ńgbà yẹn, èyí tó ń sọ rèé, kò bá yín jà, ṣùgbọ́n nìkan kan ò dìde láti help máa yẹn náà. Ẹ ti gbàgbé ohun tí mo sọ yìí ni.
Àgbọ́yé.
Máa yẹn kúrú báyìí, Ọ̀yọ́ Ìbàdàn ló wà tó lọ ka mọ́lé lóru gbà kan tó sá lọ sílẹ̀ Kotonu.
Sunday Igboho, olóyè Sunday Igboho.
Ẹ ká nígbà tí nǹkan ò rí báyìí tí máa yẹn ṣe ń sọ ọ̀rọ̀ yẹn. Ok, ṣé àwọn àgbẹ̀ tí ò lọ sóko yẹn, gbogbo tó ń produce àwọn èèyàn jẹ́ gbà yẹn, ta ló fẹ́ produce ẹ̀? Ṣé ẹni tó gbìn nǹkan 20 tí Fúlàní jẹ 20, ó jọ 10 bẹ́ẹ̀, tó gbé 10 sọ́jà, ṣé ò ní rí owó 10 yẹn náà? Ṣé ẹ ò Nàìjà, ẹ wá wò ó sì, tó bá máa sọ̀rọ̀ sí ẹ owó epo ni, ṣé epo là máa mú ni? Nǹkan tó sọ̀rọ̀ ètò, ṣùgbọ́n oúnjẹ yóò bá máa kárí o. Wọ́n tó yé bá kó nù iṣẹ́ ìṣẹ́ kù ṣe.
Ìṣẹ́bùṣe.
Nígbà yẹn, ẹni tó wà ní city náà máa ń lọ dáko sílé náà, wọ́n dẹ̀ máa ń lọ ńgbà mí, wọ́n á lọ kó oúnjẹ wá sékòó, wọ́n dẹ̀ máa jẹ tàbí Ìbàdàn. Ṣùgbọ́n sí kò sí yẹn mọ́. Oúnjẹ kan wọn náà ga jẹ̀kó lọ, wọ́n ní Ìbàdàn jẹ̀kó lọ. Ẹ wo orúkọ bẹ́ẹ̀. Nígbà kan ló ń ta ata ahóró 4 ní ₦500. Ṣé wọn ò ní ra tòmátò ni? Wọn ò ní ra àlùbọ́sà ni? Wọn ò ní ra ẹran ni? Wọn ò ní ra, ok, èló wọn náà ń gbà sára ìkọ́tà sọ pé òkèlè wọ́n fẹ́ fi jẹ́.
In fact, ó kọjá bẹ́ẹ̀.
Kí wàá ní solution? A lọ fi solution. Ẹ jẹ́ kó protest yẹn, ẹ̀rí nǹkan tí mò ń sọ.
Ẹ ó dáa, ṣé Ọlọ́run ló wá ń fààyè gba káwọn adarí kan máa fìyà bí eléyìí jẹ àwọn aráàlú ni?
Ọlọ́run kọ́ o, àwa ara wa ni o.
Lọ́nà wo?
Ọlọ́run sọ fún wa pé òtítọ́ ló ń gbé orílẹ̀-èdè lékè. Gbàtà bá ti sòótọ́, àwọn máa wálẹ̀ ni o. Ṣé Ọlọ́run sọ fún wa ní ìwé mímọ́ ẹ̀, righteousness exalt a nation. Are we a righteous person? Àróòtọ́ àsọ. Ọ̀yá, ṣọlọ́run ká dá lẹ́bi fún yẹn? Ẹ̀yà ẹ̀ dáhùn, ẹ dáhùn. Ṣẹ́rí gbogbo nǹkan náà kọ́ lọ́lọ́run, àwa là ń fa ètò pọ̀. Ọlọ́run ti dá wa, ó jẹ́ ká mọ left, ó jẹ́ ká mọ right, ó jẹ́ ká mọ ohun tó dùn, ó jẹ́ ká mọ ohun tó korò, ó wá kù sí wa lọ́wọ́. Olórin kọ́kọ́ ni kan gbà kan, àwọn tí ẹ mọ̀ túmọ̀ ẹ̀, àwọn àti kí fàdé yìí olóró ń gbà ẹ̀ àfi ṣùkẹ́. Ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn o, ó kù sí ẹ lọ́wọ́ àti dàgbà dàgbà dàgbà. Ìtumọ̀ nìyẹn o. Ẹni tó bá máa dàgbà, aṣọ́ra ẹ̀ ní o, nítorí lè pààyàn pọ̀. Ẹ bá máa ṣoríire, àárín oríire ni o, oríire ni wàá báyàn.
Ẹni tí ó fẹ́ kú kékeré, a máa sá fún kú ni o. Ikú máa wá everybody kiri ni. Tí a fẹ́ kí Nàìjíríà dáa, all the hand must be in the desk and we tell ourselves the bitter truth. Ebi tó ń pa àwọn èèyàn bolo ti wá? Sọ́lẹ̀ làwọn èèyàn ni, ṣé ò sílẹ̀ ni? Nàìjíríà tẹ́ pé tí àgbàdo bá bọ́lẹ̀ láì gbin rárá, á fẹ̀ sí ìwúyọ́ kejì níyàwó yẹ kẹta bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́. Àṣẹ wá ń jí àgbàdo yẹn. Kí ló fà á tí kìíní òṣèré báyìí mọ́? Anybody ẹ lọ sọ, ẹ̀yin ẹni mo sọ fún yín náà, ẹ̀yin oníwèé ìròyìn náà, ẹ kó bá wa. Ẹ ní sọ àwọn kan yá jáde bí kẹ máa sọ̀rọ̀ àwọn politics bí ẹ máa ṣé ẹ mọ̀ pé ṣé ní ọ̀tẹ̀ bá jẹ́ wọn lè wá ń bí. Àjọ gbàgbé ẹ̀jẹ̀ ni à ń sòótọ́, a kì í sòótọ́. Àwọn máa lọ gbàdúrà, àwọn máa gbàwẹ̀, ẹ yé tọra yín jẹ. Àdúrà àtàwẹ̀ kọ́ ló máa gbogbo nǹkan fún wa.
Ẹ má bínú, ọ̀rọ̀ tẹ́ sọ ní ìpínlẹ̀ kan yẹn nípa àwọn oníròyìn, kì í ṣe gbogbo oníròyìn o, torí àwa ń sapá tiwa ní Bembeyeke TV láti ṣàgbéta ẹ̀.
Ẹ lọ bá wọn bá sọ̀rọ̀, lọ bá wọn bá sọ̀rọ̀.
Àìmọye ìgbà là ń ṣe, àìmọye ìgbà la lọ ń fọ̀rọ̀ wá àwọn ọba lẹ́nu wò, tá a sì ń ti ọ̀rọ̀ sí wọn lẹ́nu láti jẹ́ ká kán sọ kí ló ń fa gbogbo kínní.
Kí ló fà á náà kí lè sòótọ́?
Ìyẹn ni ìbéèrè ńlá.
Torí ẹ jẹ́ sẹ́kìrì kan fún yín, tí Ọ̀ọ̀ni bá dìde lé, tí ọba kí wọ́n ti ń pè é tó máa ń wọṣọ Fúlàní gbà máa ń pè òun ẹ̀ máa ń gbà ẹ̀mí à ń gbà mí, tọ́ba kí náà dìde tó gbọ́n bíi 10 tọ́bẹ̀ tọ́bẹ̀ tí protest náà pé àwọn ará mi fi bí pa wá tó wọ́n ti gọ́ọ̀mẹ̀ntì á dìde, gọ́ọ̀mẹ̀ntì á rí i pé kò ń ṣe pé àwọn aráàlú ló dìde, ọba dẹ̀ wà ń bẹ̀, wọ́n á wá solution. Ṣùgbọ́n wọn ṣé mọ̀ mi mọ̀ mo ṣe lè sọ fún yín tó lè tẹ̀lé understand. Ìyà ń jẹ àwọn èèyàn lu yẹn o.
Gidi.
Mo sọ fún yín, lady kan pè ní yọ̀ kan gbà tí mò ń gbàdúrà fún báyìí, ó dẹ̀ ń sùn. Mo ní kí ló dé? Olódìjà tó ti jẹun gbẹ̀yìn àtọmọ méjì. Tí ẹ bá rí bó ṣe rí, mi lè bọ́ lóyún ẹ tẹkẹsẹ̀ obìnrin bìnrin. Ẹ wá sọ fún mi, wọ́n á fẹ́ lọ kúrò tí ò ní gbà ní. Ó dẹ̀ ṣe rí káàkiri nìyẹn. Á dẹ̀ mọ́ bí tí kìíní yìí ti ń wá. Kí ló tà lè sòótọ́? Wá ní ẹ wá ní Ọlọ́run. Ṣé Ọlọ́run ló ní ká má lè sòótọ́ ni? Àmọ́ ṣé Ọlọ́run ló lọ fún màálù jẹ́ kó ni? Ṣé Ọlọ́run ló ní káwọn lórí má lè ṣe nǹkan sí ni? Gbogbo ta lè fi kọ́ọ̀pù kí n là ní nà, ṣé Ọlọ́run ní kọ́ bá a ṣe ni? Ẹ rò náà, ṣé gbogbo kìíní ẹ má ṣe rí? Ẹ yẹ ká mọṣẹ́ Ọlọ́run o, ká lè mọṣẹ́ tara wa. Ní mínísírì tèmi o, ifo mo fẹ́ ṣe iléeṣẹ́ kan sí Nàìjíríà gan láìpẹ́. Ẹ má lóun oníṣẹ́, ẹ yà máa lọ iṣẹ́ ń bẹ̀. Salary ẹ̀yìn yẹn kẹ́kẹ́ máa gbàdúrà, máa gbàwẹ̀. Àdúrà àtàwẹ̀ supportive ló wà fún, kò ń ṣe original things.
Pé ìgbésẹ̀ ló ṣe pàtàkì, àbí?
Bible sọ pé, "I will bless the work of your hand." Nítorí Ọlọ́run sọ nìyẹn náà. "I will bless the work of your hand." It's not that I will bless you. The work of your hand I will bless. I thought you bless you. Ṣùgbọ́n tó dùn mí dùn ni pé àyè máa sọ pé God yẹn, Jesus Christ perform miracle. Yes, there are miracle. Ṣùgbọ́n bí Christ ń perform miracle ló tún kọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ló ń kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ tó ń kọ́ wọn yẹn, òun la lose lénìí ní Africa continent. Lẹ́bi pé church pọ̀ rẹpẹtẹ, criminal pọ̀ rẹpẹtẹ, wọn ò mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Nílùú òyìnbó kò sí tó ń gbé kẹ́nìkan ṣe deliverance fẹ́nìkan kan, ọ̀rọ̀ Ọlọ́run náà ń follow. Tó bá hùwà dáadáa, dáadáa dúró díẹ̀. Tó bá hùwà burúkú dúdú. So kò ní ìdàdúrà púpọ̀, wà á gbàdúrà díẹ̀ ni tó ṣe lọ́mọ rí. Ẹ wo tó ṣẹlẹ̀ yìí sí Nàìjíríà, ìlú tẹ́ pé nígbà tí àwa wà ní ibẹ̀, ah, ó mà ṣe o. Go ahead, mò ń gbọ́ sà.
Ẹ jọ, ṣé àwọn nǹkan tẹ́ wá ń ṣàlàyé gẹ́gẹ́ bí ojútùú yìí, ṣé ó wá ṣòro jù fáwọn olóṣèlú láti ṣe ni kí rọrùn fi dé báwọn èèyàn, àbí bó ni nǹkan ti ń wọ́ wá?
Ẹ rí, èmi ò tiẹ̀ sọ pé nǹkan báyìí náà tiẹ̀ fẹ́ sọ, bìkọ́ inú máa ń bí mi tí bá ń rántí nǹkan báyìí. Nígbà tí a mọ ohun tó yẹ ká ṣe tá a ṣe, kí lẹ fẹ́ sọ pé ó farú ẹ̀? Mo ń wo ọba Ifẹ̀, is not a week ago, wọn ló bóyá library laboratory ló open ní o, bóyá kìíní kan ló ó wá wò pé ṣé etí máa yín kókè ló kù? Ṣé ó dàbí kẹ jẹ́ ọkọ ní àtìyàwó nílé àtàwọn ọmọ? Ṣé ẹ gbọ́ o?
Àgbọ́yé.
Ebi ń pa àwọn ọmọ, wọ́n lọ ra ní tẹlifíṣàn tuntun wá sílé. Ṣé àwọn yẹn lè wo tẹlifíṣàn? Ṣé rí, a máa fi tó ẹ̀kọ́ ká ṣe lẹ̀. N tó ṣe pàtàkì jù ń gbèsè ayé ènìyàn ni pé ohun tó máa kì bẹ́nu yìí, tí o bá ti sí èrò orílẹ̀-èdè kan, kò sí bó ṣe lè ṣètò olórí ẹ̀wọ̀n ní wọ́n ní pírèsì ẹ̀. Ṣé wá rí ibi tí ṣe rí ẹ̀ tá a bá fẹ́ sọ̀rọ̀ ọ̀sìn kò sí bá ṣe ń dákọ̀ Tinubu, òun ló lórí ìlú, ó gbìyànjú agbára ẹ̀ ìní parọ́ fún yìí o. Nǹkan ṣòro ó tún ṣe, ó sì láti ti bàjẹ́. Gbogbo alámọ̀ tó ń ṣẹlẹ̀ kó tó gbà yìí. Mo sọ fún àwọn ọmọ lẹ́yìn ẹ̀ gbà yẹn tó jẹ́ ọtọ́ ọmọ tó súnmọ́ mi tó fẹ́ ṣèjọba, ohun tèmi bá jẹ́ máa yìí lóníṣẹ́ o, Ní tó lọ fẹ́ tẹ̀ sí tó ní agbára gidi ni, torí kí ni ẹ̀ ti bàjẹ́ kọjá yìí, gbogbo alámọ̀ kó tó dé. Ẹni mọ̀ pé windscreen mọ́tò sì ó lè mú kí n fọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹmọ tó tẹ̀ kí wọ́n kọ́ tó ṣe. Bó ṣe rí exactly nìyẹn. Ibi wá ti ṣe mistake ni pé tí Tinubu ṣe mistake ni pé ó fi pé bóun ṣe rí gbogbo èèyàn ṣe rí. Irú owó tó ń pọ̀ sára governor yẹn, ó yẹ kó use life owó yẹn by itself ni. Ó wá increase wọn times two, times three GDP wọn, kọ́ máa fi tún lọ ọ̀dọ́ wọn ṣe. Ẹ ẹ̀ lọ́kẹ́ bẹ́ẹ̀ ṣe náà, ọmọ ṣe máa rí ọmọ tí èèyàn bínú gan níjọ̀yàn fún gbogbo nǹkan tán. So ibi tí wàhálà wà gbọ́gbọ́ nìyẹn. Wọ́n ń pọ̀ kó sódà. Ẹ lọ wo GDP àwọn governor lọ́wọ́ tó ń fún wọn, wọ́n times by two, by three, pé kọ́ máa tẹ́kẹ̀ àwọn èèyàn wọn. Èmi ló wá ṣe tó bá sọ ń sìn wọ́n dọ̀tà ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n èmi máa ń sọ fún èèyàn ohun tí ọ̀rọ̀ religion wà ní truth, journalist, fact, court, evidence. I mean, correct?
Bẹ́ẹ̀ni, ẹ gbà.
So gbogbo nǹkan ilé lomi ò mọ̀ àwáǹsì is truth. You must say the truth as a man of God. As you now is fact as a journalist. As a court or police, evidence. Gbogbo kí ni ẹ gbéra wọn, ṣùgbọ́n kò papọ̀. So ibi tí wàhálà ti wá ni pé a ò address èyí tó ń ṣe Nàìjíríà from roots. Kò sí protest tó lè sọ fún matter, ó máa hard to it ni, torí 90% of Nàìjíríà lẹ́nu, without going out and come back, wọn ò lè kankan jẹ. Báwọn yẹn fẹ́ survive? Ẹ dá mi ló wọn lè fẹ́ survive?
Ó dà.
Kò ṣẹjọ́ Ọlọ́run, ẹ̀yìn wa ni o.
Ẹ jọ, mo fẹ́ padà lọ sínú ọ̀rọ̀ olóúnjẹ dé nípa títí àwọn tó ń kó màálù jẹko, àwọn Fúlàní tó ń kó màálù jẹko láwọn ilẹ̀ Yorùbá. Ó dákún ara nǹkan tó jẹ́ kí ebi kó wà nígboro báyìí. Ṣé kò wá lè sí solution sí ni? Ṣé ìjọba ò lè gbé ìgbésẹ̀ akin lórí ẹ̀ kí wọ́n sì yanjú àwọn karambà ní ẹ̀dá yìí?
Mo ti sọ fún yín, ìjọba ò lè ṣe ju central government, governor, government ní Àbújá, wọn ò lè ṣe kọ́tẹ́ sọ yẹn.
Kí nìdí?
Màá ṣàlàyé fún yín. Á bá mo lè ṣàlàyé tó lè yé yín o. Èmi àti yín àti bí ẹni méjì kan, a gba ilé lọ́dọ̀ landlord kan. Ilé yẹn wá ń jò ní side ọ̀dọ̀ tí yín. Landlord máa ń wá o. Ẹ wá expect èmi tí òbí ọ̀dọ̀ mi ti bá ń sọ fún landlord. Báwo lẹ ṣe rò pé máa ṣe rí? Kò sí pé landlord ò gbọ́ o, ṣùgbọ́n landlord wò pé ó ṣe lè manage ẹ̀, ó ṣe lè manage ẹ̀. Tó bá tí wàá lè manage mọ́, wọ́n mọ̀ tẹ́ ẹ̀ kàn ṣe. Tí ọ̀rọ̀ bá rí báyìí, kí là ń yan olórí fún? Tí ìyà bá ń jẹ wá, kan ṣojú wa ni. A ní rep, a ní National Assembly, a ní governor, bẹ́ẹ̀ kọ́ ni? A ní ọba. Èwo nínú wọn ló sọ nǹkan tí à ń sọ ìpínlẹ̀ ọ̀sán lọ́wọ́ ẹnu ìlú sùn náà address nǹkan ìbáyìí? Kí ló fà á? Alákọ̀ọ́kọ́, wọn fẹ́. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n fẹ́ wà relevant títí láì. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n fẹ́ lọ lẹ́ẹ̀kejì, wọ́n fẹ́ lọ lẹ́ẹ̀kejì. So gbogbo nǹkan yẹn, wọ́n fi ẹ̀mí àwọn ènìyàn play politics. Ṣọlọ́run ní ká dálẹ́bi fún kò lè work ohun tí ká sòtítọ́. Èmi máa ń sọ fáwọn èèyàn, ẹ wò mo ṣe wò mí, èèyàn mo kú lè ní máa wọ̀jọba ọ̀run, mo mọ̀ bẹ́ẹ̀ ní nítorí ẹ̀ kí n má ṣàì máa sòótọ́ fún yàn. Máa fẹ́ pa mí dànù, kí ló kàn mí bí mo lo 1,000 years, máa kú jọ́ kan. Gbogbo àti òfẹ́ kú gbà náà lọ́run náà, àwọn dàní wọ́n ti padà kú náà ni. So òótọ́ táwọn èèyàn ò lè sọ yẹn yóò fi ìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Olótù, ìyà ń jẹ àwọn èèyàn o.
Ó dá.
Ìyà ń jẹ àwọn èèyàn o.
Bẹ́ẹ̀ni, protest tó wá ń bọ̀ yìí, ṣé àwọn bàbá Awólọ́wọ̀ ti sọ̀rọ̀ kan gbà kan, ó ní tá bá yá, mẹ̀kúnnù ni ó gba rẹ̀ fún rẹ̀. Ariwo Yorùbá Nation ń lọ lọ́wọ́ bákan náà, ariwo pé protest, ebi ń pa wá, ebi ń pa wá o, ẹ fòpin sí ìnira tó ń jẹ aráàlú yìí o. Níbi tọ́rọ̀ wá dé yìí, ǹjẹ́ protest fẹ́ bẹ̀rẹ̀ báyìí l'August 1, ẹ sọ pé kò ní mèsòrè jáde, ṣé wàá rò pé kò ní mú rárá jáde ni àbí yóò ṣe díẹ̀ mbẹ̀?
A ṣe díẹ̀ ńbẹ̀, ṣùgbọ́n mi ò kó lè mú ọ̀kan jáde náà. Wọ́n ṣe ń bè lọ pé tó bá protest lọ ṣe láìsí abẹ́ sí àbúrẹ́dẹ̀ máa jábọ́ lójú ọ.
Kí wàá lọ́nà àbáyọ gangan gan, yàtọ̀ sí pé ká sọ pé ká sòótọ́, yàtọ̀ sí ká sọ pé òkè o, kí gbogbo èèyàn kan sòótọ́, nǹkan kankan ló máa ti ọ̀nà àbáyọ yẹn lẹ́yìn, bóyá yóò mú ìnira bá àwọn tí ò fẹ́ sòótọ́ ni o, kí wọ́n lè padà yí ẹnu wọn sòótọ́.
Ọ̀nà àbáyọ ni pé Ṣe rí bọ́rọ̀ ṣe rí, nǹkan mẹ́ta lèmi rò pé lè settle Nàìjíríà. Alákọ̀ọ́kọ́, mi ò gbàdúrà kí Nàìjíríà kó pín, torí Máa ń build bridge ní òfin break ẹ̀. Àjọ wúlò fúnra wa ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, unity la máa ń fight fún. Alákọ̀ọ́kọ́ ni pé bí Nàìjíríà ṣe rí yẹn, number one, wọ́n sòótọ́ fúnra wọn pé ibi tọ́rọ̀ tí wọ́n wá rí, wọ́n wá wá solution. Kí dẹ̀ ní solution? Solution àkọ́kọ́ ni pé kán ṣí border oúnjẹ sílẹ̀, kí wọ́n gba tariff wọn. That moment tán ṣí sílẹ̀, solution kejì máa dé. Gbogbo ohun tó ń fà táwọn àgbẹ̀ fi lọ́kọ̀ mọ́, kọ́bẹ̀ sí ní kọ̀ọ̀bẹ, kọ́bẹ̀ sí ní kọ̀ọ̀bẹ. Ẹlẹ́ẹ̀kẹta, ìjọba fúnra ẹ̀ kó raise power, kó declare crisis on food, raw materials, which is raw food. Ṣé wọn pé tó bá ṣe bẹ́ẹ̀ yẹn sì wá, local government àti kọ́bẹ̀ sí ní dákó lọ. So àwọn Fúlàní yẹn wọ́n á fa náà ládùúgbò tó ń máa wá. So tó dàbí pé àwa wà surplus. Tó bá ṣe bẹ́ẹ̀, mi ní parọ́ fún yín, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, because ẹ bó ń jẹ oúnjẹ pé ìtẹ̀ jẹ tó bá padà lọ́la, bẹ́ẹ̀ ṣe ń jẹ ohun ni o, ìtẹ̀ jẹ ti ohun ni ẹ máa tún máa wá mi. Tó dẹ̀ pé bí wọ́n ti ń gbé kínní wá, 10 náà gbé lánàá, ó dè ní tí wọ́n gbé mẹ́jọ wá, ó dè tó mọ̀ wọ́n gbé mẹ́rin wá. Wàhálà ń bọ̀ o. Kínní yóò dẹ̀ dájọ́ tí mi ti ń gbọ́, mi ò rí kọ́ ní solution gbọ́dọ̀ kọ́ solution tó wọ́ sí ni. So tèmi rò pé wọ́n lè ṣe nìyẹn. Ṣùgbọ́n n tó máa ń dùn mí pẹ̀lú àwọn Nàìjíríà ní pé mo tún repeat ẹ̀ lẹ́ẹ̀kejì, Christian, ẹ má jà wá stupid o. Kò ń ṣàwẹ̀ ló máa ṣe gbọ̀ngàn fún wa o, kò ń ṣàdúrà ló máa ṣe gbọ̀ngàn fún wa o, orí òkè kan ló máa gbóúnjẹ wá fún ẹ o. Jesus Christ, bó ṣe ń heal, bó ṣe ń ṣe deliverance, ló tún teach. Teach yẹn ni pé way to live life ló ń teach wa o. Àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, a níṣẹ́ ṣe o. Gbogbo àwọn olóṣèlú yìí, wọ́n wá sí church wa. Gbogbo àwọn báyìí náà ní wà lọ church wa. Ẹ jẹ́ á sòótọ́ fún wọn. Níta gbé dání òtítọ́ ni o. As a man or woman of God, ẹ jẹ́ ká sọ fún wọn, because tó bá tó àsìkò kan, mẹ́rin tẹ̀sán sí pé Awólọ́wọ̀ sọ̀rọ̀ kan, tó bá tó àsìkò kan, ṣé ẹlẹ́fi géètì ẹnu lé nígbà 1,000 èèyàn bá rú géètì, géètì ajá dànù. Nígbà tẹlifíṣọ́n lé bábẹ̀ sí yìnbọn fún yàn, gbà pààyàn bíi 10, àwọn ọ̀gbọ́n yẹn pé ah, olùwàkọ̀ àwọn ọlọ́ba yìí táwọn dẹ̀ tún rọ̀ sí torí kíní yìí, ebi wọ́n ní ebi bá ń pa kì í mọ̀ wá wú o. Ebi ń pa àwọn èèyàn. Wọ́n máa ń sọ fún mi lóríṣiríṣi bá pẹ̀lú mi báyìí ní àmì ọmọ tí mo fún yàn lé ní ẹmọ tí mo ti fún yàn pàtílẹ̀ mọ́. Ṣé bí èèyàn máa bá lọ nìyẹn? Kò sí tó dàbí kẹ́lẹ́ kó wà láyé ara ẹ̀, kó máa jẹun tó wù lọ́wọ́ ara ẹ̀, kó bọ́ sẹ́yìn, kó bọ́ sínú oko ẹ̀, kó wú ẹ̀gẹ́, kó bọ́ sínú oko ẹ̀, kó yá àgbàdo, kó bẹ̀ sí ní jẹ. Pàtẹ pàṣọ méjì ló bá ní àmà fọ àmà wọ̀, ṣùgbọ́n kó máa rí nǹkan jẹ. Ó fẹ́ lọ sóko, wọ́n tún yìí ń bọ́. An hungry man is an angry man. Tí mo kàn fẹ́ sọ bẹ́ẹ̀ ni, olóòtú.
Ọ̀rọ̀ rèé o. Níbi ẹ wá bá ọ̀rọ̀ dé báyìí, ó wá ní agbára, ó sì pàkàṣọ. Àwọn kan sọ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run gan fúnra wọn náà, pé àwọn náà dákun tó wà nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Lọ́nà wo?
Bẹ́ẹ̀ ni. Ah, ṣé mo sọ fún yín nígbà táwa sòótọ́, àsòótọ́ náà. Ok, ẹ lọ wá di èmi ní Monday, ẹ lọ message tí ó kọ̀ lọ́pọ̀ give lá. Ọlọ́run kò ṣe ẹ wo tèmi náà kẹ wá wò tèmi give. Tẹ́ ẹ bá ní rí truth ní owó tí mo give yẹn, ẹ ṣáà wò tẹ́sẹ̀ sí tẹ́ pé tẹ́ni more grace, ẹ ṣáà wò lórí net. Ẹ rí pé wo tí mo sọ fún ẹ, mo profile solution fáwọn èèyàn. Nígbà tí kẹ́ ẹ máa sọ pé ẹ miracle alert, ẹ kíní kan, ṣé ó máa ṣe o. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè help àwọn èèyàn. Ẹ bá àwọn èèyàn sòótọ́, ẹ bá àwọn èèyàn sòótọ́. Ìyà ń jẹ àwọn èèyàn. Ọlọ́run ò rán wa sí ẹranko, kò rán wa sí igi. Àwọn tó rán wa sí náà ló ń jìyà yìí. Kódà àwọn èèyàn ti ń jìyà jù. Ẹ obìnrin kan pè mí ní yọ̀wò, obìnrin yẹn pè mí, ó ní àdáàdì ẹjọ́, ó tiẹ̀ jẹ́ kankan, ó ₦500. Ó sì ó dẹ̀ ṣe fídíò fún mi. Mo ní wọ́n tó olóyún cháàjì kìíní, ní ha daddy, mo yáwó kìíní kan, ó sábẹ̀ sí sọ. In fact, mi mọ́ tí mo tiẹ̀ lè sọ. Ìwádìí bó ṣe fáìn tó, ah, ìwọ lọ, kí wàá ló lè tó báyìí? Wọ́n ní à tó tún bẹ́ẹ̀ tẹ̀lé omi bẹ́ẹ̀ sì ní rojọ́ kalẹ̀. Ó yẹ sọ fún mi, wàá lè ní pásítọ̀ wèrè òní nígbà tí àwọn yẹn bá ń jẹyà. Humanity come first. If you are not preaching humanity as a man of God, you are stupid, you are useless.
Ẹ jọ̀ọ́, mo fẹ́
Tẹ́ bá ti ní fọmọnìyàn ṣe.
Pẹ̀lú àwọn àlàyé ọ̀rọ̀ tẹ́ wá ń sọ yìí, àwọn àlàyé gbàǹkọ̀gbàǹkọ̀ tẹ́ ń sọ yìí, ǹjẹ́ ó ní àwọn ìgbésẹ̀ kan tẹ́yìn ìgbìmọ̀ àwọn olórí ẹ̀sìn tàbí ìgbìmọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń wò pé bóyá káwọn ó gbé ìgbésẹ̀ lé lórí, bóyá tán bá tún jọ ń sọ àsọyépọ̀, àbí kò sí àsọyépọ̀ kankan láàrin gbogbo yín ni?
Àbá ni ò ṣe sí. Ṣe bá ní CAN, a ní PFN, a ní gbogbo ẹ̀ náà.
Rí ìtẹ́yìn ò mọ̀ nípa ìpàdé àwọn ìránṣẹ́ Ọlọ́run ni pé ọ̀pọ̀lọpọ̀ ìpàdé tí a máa sábà ṣe, ìpàdé ẹ̀mí ló pọ̀ nínú ẹ̀.
Ìpàdé
Ẹ̀mí, ẹ̀mí.
Ẹ̀mí lọ́nà wo? Kò yé mi. Ẹ̀mí báwo?
Tó ní Tó ní ṣe pẹ̀lú direction Bíbélì, direction Bíbélì. God say, God say, God say, the word of God say, the word of God say. Ẹ mọ̀ pé tẹ bá sọ pé ìránṣẹ́ Ọlọ́run, for example sí ní tó ń ṣẹlẹ̀ ní Sokoto, òun kọ́ ló ń ṣẹlẹ̀ ní Badagry o. Ohun tó ń ṣẹlẹ̀ ní Badagry, òun kọ́ ló ń ṣẹlẹ̀ ní Kano o. Ṣé wọn pé environment yẹn lẹ́nu ọdún máa fi judge, but a ṣàgbègbè sáwọn tó kù. Ìtakọ̀lùṣe náà ni pé a máa gbàdúrà náà ní ká dẹ̀ máa encourage àwọn ọmọ ẹ̀yìn wa nítorí bá head sí nìyẹn. Ibi tá a lè ṣe ni pé ìwọ tí o bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, torí tó ń lọ, sòótọ́, sòótọ́, because ìdílé kọ̀ọ̀kan ló ń form ló, ìdílé kọ̀ọ̀kan òun ló ń form church. Tí a bá ti sòótọ́, ìkàràkàtà lọ ní Nàìjíríà kìtìkìtì ṣe bọ̀ lẹ́yìn. Ibi àsìkò òjò la wà yìí Nàìjíríà, àsìkò òjò tó ẹ kàn take advantage, kọ́ bẹ̀rẹ̀ sí ní gbére, òun náà fẹ́ máa protest yìí o, tó yẹ kọ́ bẹ̀rẹ̀ sí ní gbére.
Tí wọ́n máa ń gbìn náà, tí wọ́n méwúrẹ́ wá jẹ àbí mú màálù wá jẹ ẹran lóko ńkọ́?
Iná ni mo ń sọ fún yín náà.
Pààyàn sóko.
Iná mo ń sọ fún yín, iná mo ń sọ fún yín sí. Nígbà bá gbìn náà lọ́ pa wọ́n síbẹ̀, nígbà bá gbìn náà táwọn kì í lọ jẹ́ tọ́lá tó dẹ̀ dọ́ ẹ̀kọ́ sọ tó sọ báwo la ṣe fẹ́ bọ́ nù kọ́ bá àwọn àtàjẹ́ ìrànṣẹ́ Ọlọ́run ká sòótọ́. Ẹ̀yin tẹ́ jẹ́ oníwèé ìròyìn, ẹ̀yin náà ṣe kí ni, ẹ jẹ́ kí àwọn èèyàn rí tó lọ fídíò kìíní ìsàgbáyé. Ẹ lè máa forúkọ yín ṣe, ẹ jẹ́ kí àwọn èèyàn rí nǹkan tó ń lọ. Báwo la ṣe fẹ́ ló ń jẹjẹ báyìí? Kẹ́ máa hàn náà, kẹ́ máa sọ jáde. Wọ́n ní ojókòó síbi, ẹ má dárúkọ ara yín síbẹ̀. Ìwọ lágbájá, ìwà nìkan, àwọn èèyàn wá ń kú, ẹ jẹ́ kó mọ̀ tọ́. Mi ní parọ́ fún yín sẹ́, tí Alákẹ́ ọ̀fẹ́ gà bá wà wájú, tí Ọ̀ọ̀ni wà lẹ́gbẹ̀ẹ́ òsì, ọba ẹ̀kọ́ wà wájú, gbogbo àbẹ́ tó ń gbẹ̀ sí protest títí táwọn ọ̀rọ̀ tí wọ́n lẹ́yìn tó bẹ̀ sí ní pariwo, ẹ̀ rí i pé Tinubu á gbégbèsè lẹ́sẹ̀kẹsẹ̀, because kò ní wọ́n ní tiẹ̀ wí. Ṣùgbọ́n àwọn ọba yóò sọ̀rọ̀, àwọn governor wọn ló ń gbọ́ owó ẹ̀ kí ló ti ń pè allocation, wọ́n dẹ̀ mọ bí tí ẹ ń ṣe títí títí ìkìlẹ̀ ń ṣe tẹ́bi ń pa àwọn èèyàn, stadium wà òkè, oúnjẹ là ń sọ pa yìí. Tí n bá jẹun, mo lè bá yín sọ̀rọ̀.
Kò ṣeé ṣe.
Tó Nàìjíríà ní tó ń dùn mí ni pé a máa róòótọ́, kọfẹ́ ọkùnrin tó máa ṣáájú máa sọ bí wàhálà wà nìyẹn. Ẹ wo orú báyìí náà tó tẹ̀ dùn mí jù nìyẹn, máa nu journalist ẹ Sahara orúkọ ẹ ti jẹ́ náà o. Ṣé kò mọ tí mò ń sọ?
Ara àwọn tó fẹ́ lead protest yẹn.
Nídìí protest wèrè, ṣé kò yẹ kó ẹ wò, ẹ jẹ́ ká máa lọ bẹ̀ wọ́n báyà, ẹ máa sọ̀rọ̀ mi ní tiẹ̀ fẹ́. Ṣé protest yẹn sì ló máa gbé rice lọ́ba lómi lé àwọn ló máa lọ fún wọn lẹ́wà, àwọn ló máa lọ fún wọn ní gàrí? Ebi ló ń pa àwọn èèyàn. Kí ló ń fa ebi yìí? Níbo lòṣòro yẹn ti ń wá? Kí la máa ṣe sí? Yes, ẹ pa àwọn governor jáde, ẹ pa àwọn ọba lọ́ba jáde, kẹ́ni ọdún bẹ̀rẹ̀ sí protest ládùúgbò ẹ̀. Ìjọba wà nǹkan ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, ṣùgbọ́n bá ṣe ń ṣe bó ṣe máa lọ nìyẹn o. Àwọn àdẹ fi lọ mí sí àsìkò òjò ọdún yìí, lẹ́sìn ẹ̀ máa burúta. Mo sọ bẹ́ẹ̀ fún yín. Ah, ṣé n tẹ́ ìgbín fẹ́ wù ni àsìkò tẹ́ kéèké àfájẹ́ bẹ́ẹ̀ kọ́ ni ìyá yín kan sọ̀rọ̀ pé ẹ pé oko tó ń gbìn lẹ́yìn ìkúlé òun rè, ṣé ẹni tó ń gbé akọ́ lè gbìn nǹkan sẹ́yìn nínú yàrá ẹ̀? Nàìjíríà a fẹ́ràn ọ̀rọ̀ nílùú yẹn. Ẹnìkan ló ń gbé ìyàwó gan, ìyàwó ààrẹ yín, ó ní òun náà gbẹ̀fọ́ ṣẹ́fọ́ ni. Ṣé ẹ wo, ẹ máa bọ́rọ̀ yín lọ jàre.
Tọ́ ẹ wò ó, torí àsìkò wa ó gbẹnu tán báyìí o.
Ìlú Irọ́, irọ́, irọ́ ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù. Mo fi like ìlú òyìnbó nìyẹn. Nílùú yìí mo ti rí ọmọ ọba tẹ́pọ̀ pẹ̀lú ẹ̀wọ̀n ọdún 10 bí ọmọ ọba tó wà lórí oyè. Mo ti máa ń sọ̀rọ̀ sí governor tí mo wà sí, ọkọ ẹ̀ wọ́n fẹ́ rán lọ ẹ̀wọ̀n next week. Ìyàwó president ló ń sọ ṣe case lọ́wọ́, wọ́n máa rán lọ sẹ́wọ̀n. Ẹnì kan kọjá òfin bí náà. Kí ló kọ́ anybody pẹ̀lú ẹnìkan? Who are you? Everybody born the same way. Tó bá jẹ́ pé ó jẹ́ nǹkan kan, wàá jẹ́ nítorí ọmọlúàbí ni. Bí a ti ní problem nìyẹn, àfẹ́ sòótọ́. Kí ló kó òyìnbó pẹ̀lú ẹnìkan? Oyè tó bá yín kó jẹ tó wọ̀ ló jẹ lọ́nà oyè yẹn. Tí ìbá ń gbálẹ̀ ọ́fíìsì níbí báyìí, tọ́jọ́ ga ń bẹ̀, tó bá ṣe àdáadáa gan, alú ẹ̀wọ̀n. Kò sẹ́ni tó jẹ nìkan ló ń bí. Bí ta ti ní ṣòro, ta ti ní ṣòro Nàìjíríà nìyẹn. Ẹnìkan, do you know who I am? Who are you? Ordinary sand. Who are you?
Ah, tàbá ní àwọn ṣètò yìí lọ tí wákàtí 3 ó fi tí ó fi pé a máa ṣe lọ náà ni.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ yìí, a sì máa tún mú àwọn nǹkan kan sọ lórí ẹ̀ torí àwọn ìbéèrè ṣe pọ̀.
Ẹ̀yin oníwèé ìròyìn, ẹ̀yin oníwèé ìròyìn, ẹ ṣiṣẹ́ yín, ẹ yé bẹ̀rù, ẹ ṣiṣẹ́ yín.
Àwa ń ṣiṣẹ́ wa.
Ẹ ṣe dójú àmì, ẹ ya bọ́n ṣe ń ṣe kíní, ẹ kó ẹ gbé lọ, ẹ forúkọ mi sí kẹbi, ẹ sẹ́ẹ̀dẹ̀ káàkiri wọ àgbáyé, ẹ wo táwọn èèyàn pass through. Ẹ̀yin ọba wa, kílẹ̀ ń wò? Ẹ máa sọ bẹ́ẹ̀. Ẹ̀yin gómìnà wa, dìde, àtẹ̀lé yín lẹ́yìn. Ẹ wá gbé Tinubu, wá gbéra kọ́ ní gbèjà àwọn èèyàn. Ẹ rò ó, ẹ̀fọ́ kọ ẹni lẹ́nu dànù ni òun náà lẹ́bí náà. Ẹni tó ní ń tarí akíbe jáde, ẹgbàá mi ó ọkà náà ń jó lé èèyàn sí ọwá ni ẹ wọ́n rí i pé náà ń jó àwọn àwa help mi, àwọn akú sínú ilé yẹn ni. Ẹ wo, ẹ jẹ́ a máa ké jáde ní àwọn olórí wa ké jáde, káwọn ọba aláyé dìde, káwọn gómìnà dìde. Ibi ìṣòro oúnjẹ ti wá, àwọn alágbájá ló ń fà á, àfẹ́ wọn mọ́lu wa. Aráàlú á tú jáde, gómìnà á dìde ńgbà lẹ́sẹ̀kẹsẹ̀. Kò sọ ọlọ́pàá táyọ̀ gbọ́n fọ́ba o, àbí gómìnà wọn tó bẹ́ẹ̀ táàkà lọ́wọ́ àwájú. Ṣùgbọ́n wọn á fìdí sẹ́yìn, àwọn àgbèjì àwọn ìbọn nínú yàrá wọn láti kẹ́ don't worry, àṣẹ̀ṣẹ̀ ṣe bí ọmọ kan ní àṣẹ̀ṣẹ̀ ọ̀nà kan ní kọ́ máa lọ sí kí wọ́n ti sílẹ̀ ọ̀nà fẹ́ yọ̀bẹ̀ náà máa jẹ. So bí tẹ́mi rí bẹ́ẹ̀ nìyẹn o. Mi ò mọ jù bẹ́ẹ̀ lọ o. Ẹ̀yin oníròyìn, ẹ announce kìíní yìí káwọn èèyàn rí kẹ́ bá wọn bá yẹn, kẹ́ sọ àwọn àgbàlagbà, ẹ̀yin gómìnà wa, ẹ̀yin lẹ fi yà jẹ, ẹ sọ jáde, àwọn náà wá jókòó rò. Ẹ wá pé Tinubu akọ́lọ́pàá kọ́ máa lọ kó àwọn kìnìún kan ní kò possible. Ẹ̀yin lẹ gbogbo tàbí kan tẹ bá ṣe bẹ́ẹ̀ sìn, wọ́n lè fẹ́ wọ́n á ní ó gbèjà àwọn èèyàn ẹni tó máa ṣọ́ra wàhálà dèdè kúùpù lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí ọba bá jáde, gómìnà jáde, àwọn ọkọ̀ tó olú jáde, àwọn tó jà wà lẹ́yìn wọn, gbogbo ṣé ẹ̀gbọ́n àgbẹ̀ Tinubu wá sọ pé ah, enough is enough, tó bá ti afẹ́fẹ́ pro gbẹ̀gbẹ́ à ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ náà. Ṣùgbọ́n akíkọ ayẹ̀ ti rí ìlàfẹ́ máa ṣe, wọ́n fẹ́ protest, ṣòwò lẹ́ni aṣíwájú ìlú le solution ló wá prefer ló prefer kí wọ́n fi ṣe ṣòwò lẹ́ dáko rẹ̀ sí ni àbó dáko ẹ̀wà. Ẹjẹ́ àjòkó yára ẹ máa sọ̀rọ̀ yín.
Tọ́, ó dáa, ó dáa. Torí àsìkò, ẹ dárúkọ yín gan fún àwọn tó wò yín lágbàáyé bákan náà, kẹ́ ẹ sì pé nọ́mbà yín.
Orúkọ èmi ò yí padà, èmi ò yí kí n má sòótọ́ fún yín. Mò ń gbàdúrà, Ọlọ́run gbàdúrà fún ọ̀sẹ̀ tó wá bá mi tí ò ní rí ìyípadà. Ṣùgbọ́n tòótọ́ bá dé, ẹ̀jẹ̀ bá sòótọ́ ọ̀rọ̀. Báìbù ní ká má gbàdúrà, ó ní watch and pray, ká sòótọ́. Bí ká ṣe ń tẹ deliverance ló ń teach là ń sọ lẹ́nu nípa ẹ̀sìn Nàìjíríà. Ọwọ́ ara ẹni tó ara yín ṣe o, ẹ bára wa sòótọ́, ẹ jẹ́ bára sòótọ́ ọ̀rọ̀. Bí wàhálà tí ń wá ni pé oúnjẹ kò sí ìlú, àwọn èèyàn ń sọ́fà. Kí ló fà á? Àwọn kan fẹ́ràn jẹ́kó, àwọn tó fẹ́ràn jẹ́kó, àwọn olórí yín wọ́n fẹ́ sọ jáde, ẹnì kan fẹ́ kú, ẹnì kan fẹ́ lead. Tó bá tí wá nǹkan yẹn ṣe, bó ṣe máa continue yẹn. Bóun yẹn kò tẹ́ fún 1,000 years, kò lè gbìn rẹ́sì, kò lè gbìn ẹ̀wà, kò lè stop àwọn tó fẹ́ràn jẹ́kó yẹn, kò lè stop àwọn tó ń pààyàn ní oko. Ẹ̀jẹ̀ bára sòótọ́ ọ̀rọ̀, ẹ̀jẹ̀ ìmọ̀ràn lèmi mú wá o. Ìníkà nìkan dà lóru mọ́dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ gbọ́ ẹ̀jẹ̀ wà ní ìṣòro báyìí, dẹ́rù ń jẹjẹ, ẹ má torí ẹ̀kan lọ para yín o. Kò sí tó bẹ̀rẹ̀ kékeré lópin. Ẹ̀yin obìnrin bẹ̀rẹ̀ àgàyẹ̀ mọ́ ìkẹlẹ̀ ṣẹ̀ ń gúnyàn, wọ́n ti ẹ̀ka máa lọ dókòwò sí, ẹ wá lọ kárùn kárùn àpá lọ lò yín dànù. Torí àwọn tó ń fògùn ẹ̀ṣọ̀gùn ó tún àlẹ́gbẹ̀ẹ́ kan. Kò sí tó bẹ̀rẹ̀ tí kì í lópin. Ẹ máa fúnra yín sùúrù. Ojú oúnjẹ ìpàdé bá jẹ lójúmọ́, Ọlọ́run á pèsè mí. Ẹ fi sùúrù sí. Mo gbà lójú, mo gbà ládùúrà, Nàìjíríà ò ní dàrú. Mo gbà ládùúrà, àwọn ọba aláyé, àwọn gómìnà, Ọlọ́run á fún wọn ní ẹ̀mí láti mọ bí ogun ti ń jà wá. Á dẹ̀ fún solution lórúkọ Jésù, àmín. Nọ́mbà mi ò yí padà: +34 698 256 476, +34, tó ń ṣe 234, +34 698 256 476. Prophet Fẹ́mi Wahab ni mò ń jẹ́. Orúkọ ilé ìjọsìn wa ní Believer Citadel Ministry. Àwa ní Madrid báyìí, bẹ́ẹ̀ à ń bọ̀ wá báyìí nílé ńbẹ̀. Ẹ bá àtúnlé ṣe ká tó dé o, olóòtú àtẹ̀tókù.
Tọ́.
Ire o.
Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀dà, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, kí ni èrò yín pẹ̀lú ń tẹ́ ẹ gbọ́ lónìí o? Ẹ já lọ sí comment section, ẹ já mi èrò yín. Ẹ sì má gbàgbé Àlàní Nightingale ní YouTube, ẹ lọ subscribe fún wọn, Àlàní Nightingale. Wọ́n wà lórí Instagram náà. Wọ́n ṣẹ̀ gbé orin kan jáde tí wọ́n pè ní Hunters Prayer, Bàbá má yọwọ́ lọ́rọ̀ mi. Ẹ lọ wò àtọ́rin míì tó ń bọ̀ láìpẹ́ dẹ̀dẹ̀ yìí ní ọjọ́ 26, 26 oṣù táwa nú ẹ̀ yìí. Àlàní Nightingale lẹ́tẹ̀ sí YouTube, ẹ subscribe fún wọn, ẹ wo àwọn orin náà. Orin aládùn ni, ọmọ Yorùbá ni tó fi òkè òkun ṣe bùgbé ní Àlàní Nightingale. Ẹ máa gbórin náà, ẹ ó dùn mọ̀rìn mọ̀rìn. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ o fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.